Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ ṣé bàbá mi, mo ráàánú gbà ní tèmi. Ayérayé ṣé, mo mọ̀ tí ráàánú gbà ní tèmi. Bàbá mi, ọkọ mi, olúwa mi, ìwọ ló jí mi sí mọ́lẹ̀ alààyè lọ́jọ́ tòní. Nítorí mo ráàánú gbà ní, mo ti gbápá mi ó ṣe é gbé, mo gbẹ́sẹ̀ mi ó ṣe é gbé, mo gbọ́n gbogbo ara mi jìgìjìgì. Akọ ọba ò mú mi, akọ òtútù ò mú mi, nítorí mo ráàánú gbà ní. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti wọlé sùn. Mo fi yọ̀ wọ́n, mo fi ń gbórúkọ rẹ̀ ga ni Ọlọ́run nínú àwọn ọ̀run, Olódù ọmọ àrè. Mo ní ẹ ṣé bàbá mi, arúgbó ọjọ́, àjíkẹ́ mi, mo ráàánú gbà ní tèmi ni. Sáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yàn ni. Sáà mọ́ kẹ́ mi, n ó mọ̀ gbé ọ̀gá ní lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, ẹ ṣé. Àánú ni mo rí gbà. N ò dá jẹgbẹ́ mi lọ bí mo ti máa ń sọ lójoojúmọ́ tí n bá ti dé. Nítorí pé mo lè sùn lálẹ́ àná kí n tún dìde sí mọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèní. Àánú ni mo rí gbà. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe qualification mi. Ṣùgbọ́n àánú ẹnìkan náà báyìí ló ṣe kí ni, ó sodo yí mi ká, ó dì mí mú. Èmi gangan náà bá máa pè ní àánú bá mi ṣe, àánú tún tèmi ṣe, àánú sodo yí mi ká, àánú ràn mí lọ́wọ́, àánú, àánú ti ṣe gbogbo ẹ̀ tán. Àánú ni, àánú ni. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lénìí, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀yin náà rí àánú gbà lọ́ọ̀dẹ̀ ní gbogbo ibi tí ẹ ti ń wò mí pátápátá. Nítorí pé ẹ wà láàárín alààyè ènìyàn tí ó mọ iyì Elédùmarè. Àánú lẹ rí gbà. Ẹ wá jẹ́ ká jọ wá gbóhùn ọpẹ́ sókè, ká jọ yin Elédùmarè, ká jọ gbé e ga nítorí pé ó ṣe bẹ̀bẹ̀ láyé wa, kò sì tí ì dáwọ́ dúró. Ah! Ẹ̀rí páyé ọpẹ́ tún yọ. Bẹ́ẹ̀ ni kí n máa fi eléyìí náà kí n máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Ayọ̀olúwa ṣeunlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí. Ọmọ ẹyọ kan bíi 1 million, kí ló ṣẹlẹ̀? Èmi ni o, lẹ́yìn ọmọ sọmọ. Ẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ mo yẹn kí yín pé ẹ kú àmójúbà àkọ́tún ètò. Èmi nìkan kọ́ ni mo wá. Èmi àti èkejì mi náà la jọ dé. Ẹ ǹlẹ́.
Ẹ Ọlá. Mo ń wò bóyá ò ní introduce mi lórí ètò lónìí.
Ìyá wa. Kí ló dé?
Nígbà tó ti ní lẹ́yìn ẹ kò sọ.
Òjò wòṣì.
Mo tẹ̀ sí ní tó.
Ọmọ owó jẹ.
Ìwọ nìkan ni o wá sí orí ètò lónìí.
Àjọ wa ni.
Àfìgbà tó dẹ̀ ṣe tán tó ní ìwọ nìkan kọ́ ni ó wà bí. Ó dáa.
Pé lẹ́yìn ọmọ kò tún sọ́mọ mọ́. Lẹ́yìn èmi àti ẹni.
Òótọ́ ló sọ, òótọ́. Lẹ́yìn ọmọ kò sọmọ mọ́.
Lẹ́yìn àwa.
Lẹ́yìn wa.
Gbogbo àwọn aráalé náà sì máa mú tiwọn náà pé lẹ́yìn ọmọ àwọn náà pé oníkálukú ó mọ̀ sọ títí ẹ̀.
Lẹ́yìn àwọn náà. Kálukú mú tiẹ̀, wọ́n ní àpèmọ́ra ẹni báyìí.
Là ń pe tèmi di, là ń pe tèmi dire.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kan sí i. Ìjíròrò òwúrọ̀ akọ̀tún tún lélẹ́yìí tá a bá ń sọ fún yín pé àkọ̀tún àkọ̀tún, àmọ́ ohun tá à ń sọ.
Lọ́tún lọ́tún.
Torí pé lọ́tún lọ́tún bọ́jọ́ ṣe ń yọ lọ́tún lọ́tún, bẹ́ẹ̀ náà là ń yọ lọ́tún lọ́tún lórí ètò yìí.
Lọ́jọ́ yọ.
Ẹ dẹ̀ ti mọ̀ pé lọ́tún lọ́tún náà lẹ máa ń bá wa. Lákọ̀tún lákọ̀tún lẹ máa ń bá wa. Àwọn ohun tó jẹ́ pé wọ́n á ní nínú iṣẹ́ tá à ń ṣe, wọ́n á ní o gbúdọ̀ nǹkan tó o ṣe lénìí lánàá, nǹkan tó o ṣe lénìí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, ó gbúdọ̀ dájú èyí tó o ṣe ní ọ̀sẹ̀ tó kọjá Àtẹ̀yí tó máa ṣe lọ́la.
tó máa lọ́la.
Kò yín ni pé digbín lẹ máa ń bá wa. Ọlọ́run ló sì ń ṣe, kì í ṣe ènìyàn.
Ọlọ́run.
Àtìlẹ́yìn Ọlọ́run ọba ni, àtìlẹ́yìn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ máa ń kan sára sí wa ní gbogbo ìgbà pátápátá. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá la kí ní ilé lóko lẹ́yìn odi jákèjádò gbogbo àgbáńláyé, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà nílùú ọba, tẹ́ wà lókè òkun, tẹ́ a máa ń rí gbogbo àtẹ̀jíṣẹ́ yẹn pátápátá. Ẹ ṣé, ṣeun, ṣeun, ṣeun lọ́pọ̀lọpọ̀. A wá ṣèbà Ọlọ́run, bẹ́ẹ̀ náà la ṣèbà ènìyàn, a ṣèbà ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ̀yin lọ́balọ́ba, níjòyè níjòyè, gbogbo bọ̀rọ̀kìnní ìlú, gbogbo yẹn pátápátá la ṣèbà yín. A sì ṣèbà gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ èyí tẹ́ ẹ pọ̀ sí wa lẹ́nu yìí, òun náà là ń tọ́lá, là ń jí ńlá, là ń lá díẹ̀díẹ̀, là ń pọ́nu mọ́ kó má bàa tán.
là ń pọ́nu mọ́,
Àti pé kò tiẹ̀ sọ̀rọ̀ kan tá a tún fẹ́ sọ.
Tẹ́ ẹ̀ tí ì sọ rí.
Tẹ́ ẹ̀ tí ì sọ, gbogbo ẹ̀ lẹ ti sọ dànù.
Gbogbo ẹ̀ náà lẹ ti sọ. Gbogbo ẹ̀ lọ́nà àwọn sọ dànù.
Wọ́n sọ dànù ní pé wọ́n ti sọ, wọ́n ti fi ṣe nǹkan ribiribiribiribi.
Wọ́n ti bá wa sọ sílẹ̀ ni.
Àwa ń jí múnú ẹ̀, àwa ń jí mú, àwa ń dọ́gbọ́n sí i, àwa ń rebrand ẹ̀.
Kò yẹ. Wọ́n ti bá wa sọ sílẹ̀.
Wọ́n ti sọ sílẹ̀.
Wọ́n ní ìyá, àwọn náà máa ń sọ pé ìyà táwọn jẹ, kí àwọn tó ń bọ̀ lẹ́yìn àwọn má jẹ.
Kán má jẹrú ẹ̀.
Ó túmọ̀ sí pé àwọn ti bá wa sọ kalẹ̀.
Àwa ń Àwọn opportunity àti máa ṣàlẹ́yọ kọ̀ọ̀kan.
Àwa kàn ń fine tune Àwa ń fine tune ẹ̀.
Àwa ń rebrand ẹ̀. Ó wá ń dàbí tuntun. Nítorí náà ẹ má jẹ́ àjábọ́, a ò ní jábọ́ lọ́wọ́ yín, a ò ní jábọ́ lẹ́yìn yín láṣẹ Èdùmàrè. Gbogbo kó wa wà pátápátá láti wá ń kí lórí ètò yìí pé káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénu lónìí. Yóò tún dùn gbọ́ngbọ́n tún kan sí i láṣẹ Èdùmàrè. Ẹ mú kàlẹ̀ owó, ẹ mú tọmọ, ẹ mú tàlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀, torí pé ẹ mú omi ọgbọ́n, ẹ tún gbádùn ara yín dọ̀bà lónìí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò ni mí, ọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ méjì ká yẹ̀nà bí ọkọ́, aya wọn ló mú Èkìtì. Gbogbo bàbá ọkọ mi àti ìyá ọkọ mi, gbogbo yẹn pátápátá ni mo kí yín kún ọ. Ẹ máa bá wa bọ̀ lórí ètò náà láwùrọ̀ yìí.
Ó ṣeun èkejì mi, kò ṣe kó àtúntọ̀nà látàtàárọ̀. Gbogbo ẹ̀yin ará ilé, mo ti sọ fún yín wípé lénìí, á tún dùn, á tún lárinrin, gbọ́ngbọ́n pàápàá á tún kàn sí. Nítorí pé àrà ọ̀tọ̀ àrà ọ̀tún náà ni ètò tèmi máa bá dé. Àlejò wa tá a máa jọ sọ̀rọ̀ lénìí, òun náà tẹ̀lé wa dé ni. Àjọ dé ni.
Wọ́n wọlé, wọ́n balẹ̀ sórí ètò.
Wọ́n balẹ̀. Ṣùgbọ́n àrà ọ̀tún tá a wá máa ṣe ni pé ní abala tá a wà yìí, àlejò wa, ẹ tiẹ̀ jẹ́ n kọ́kọ́ kí n ná kí n tó bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀. Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Apá abi tí tọ́rọ́ wà náà kọ sí mi, ó wá ń jẹ́ kẹ́rin ó máa pa èmi gan pàápàá.
Ẹ̀yà, ó wá rí ẹ̀rín yẹn níbi tó ti dùn, tó ti ṣe rèkéréké. Ó ga. Ẹ ǹlẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ̀hẹn, àwọn ará ilé ti rí ojú yín. Ṣùgbọ́n kó tiẹ̀ tó di pé ẹ máa sọ̀rọ̀ kan àbí ẹ máa dárúkọ yín, abala ọ̀rọ̀ mọ̀ràn la wà. Èmi wá fẹ́ kí ẹ bá mi fi bàtà yẹn ní ìṣẹ́jú 2, kí ẹ bá mi fi sọ̀rọ̀ mọ̀ràn fún àwọn ará ilé. Gbogbo nǹkan tó bá ti wá sí yín lọ́kàn. Ó yẹ fẹ́ sọ pé, má ṣojú kòkòrò mọ́ o. Mo ní sí yín gbẹ́rẹ́ pàkọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, kẹ́ lè mọ̀ tẹ́ máa jùlẹ̀.
Àwọn àṣàyàn ọ̀rọ̀ tẹ máa ń fi ìlù lù yẹn, èyí tó ń
Tó ń pàrọwà, tó ń kìlọ̀ ìwà ìbàjẹ́ àti mọ̀ràn.
tó ń pàrọwà, tó ń sọ̀rọ̀ mọ̀ràn, tó ń kìlọ̀ ìwà ìbàjẹ́. Ó ṣe, ó yá fún ìṣẹ́jú 2 ká fi kí àwọn ará ilé náà kú ìjókòó.
Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ilẹ̀ tó mọ́ mi lónìí, ojúmọ́ ire ni, ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ ire ni. Dágúnrò ò ṣe é jẹ, dágúnrò ò ṣe é jẹ, ìjẹ tí ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágúnrò, dágúnrò ò ṣe é jẹ. Mo tún wí okòwò kówó, kówó kówó, àràbà ó mọ́ ojú tí rókò,
Kówó kówó.
Ọ̀sán gangan làṣà ó gbé, ọ̀sán gangan làṣà ó gbé, òròmọdìyẹ tó lóun ò fi tàṣà ṣe.
Ọ̀sán gangan làṣà ó gbé. Ó ga.
Ó dẹ̀ ń dùn mọ́ mi.
Ó ń dùn o. Ó ń dùn.
Ó yá, ẹ jẹ́ n sọ pé ẹ ṣe lè mi mọ̀ bóyá ẹ mọ̀ pé ọ̀rọ̀ kan tó bá ń sọ̀rọ̀ nípa àṣebàjẹ́ ṣe bí tòun là ń wí, àṣeburúkú ẹ̀kú ara fu. Ó yá, ẹ jẹ́ á lò ó. Àṣebàjẹ́ ṣe bí tòun là ń wí, àṣeburúkú
ẹ̀kú ara fún.
Ẹ̀hẹ́n, nítorí abala ọ̀rọ̀ mọ̀ràn la wà yìí.
Bẹ́ẹ̀ni,
Ó yá, ìwọ náà fún wọn lẹ́yọ̀ kan náà.
Iwájú ló ń ṣíwájú kí ẹ̀yìn tó tẹ̀lé. Iwájú ló ń ṣíwájú kẹ́yìn tó tẹ̀lé.
Ó yá, àkùkọ gàgàrà tí ò fẹ́ kékeré kọ, ẹ̀ ṣe ra yín ni. Ẹ ṣe ra yín ni. Wọ́n ní àkùkọ gàgàrà tí ò fẹ́ kí kékeré kọ, ẹ ṣe ra yín ni. Ara yín lẹ ṣe. Nítorí ńgbà kékeré ò bá kọ, báwo lẹ́yìn gan ṣe fẹ́ nísìnyí?
Lọ́nà wo?
Ẹ̀yin náà lẹ́mọ̀ fẹ́ fún.
Ẹ máa máa fẹ́ fún ni títí títí.
Nígbà tó yẹ kẹ́ ti gbé kíkọ́ lẹ̀, kẹ́ ti rọra lọ Àjàbá kínní tí ń ṣe jọ̀rọ̀jọ̀rọ̀ ọ̀rọ̀ síbì kan.
títí títí tán fi dúnbù wọn tán. Wọ́n lọ fi rọ̀.
Ẹ̀yin náà lẹ́mọ̀ kọ káàkiri.
Kan tó pa wọ́n jẹ.
Ara yín lẹ ṣe. Ó túmọ̀ sí pé ká ṣáà máa ṣe Dáadáa, ká máa ṣe dáadáa.
dáadáa.
Àlejò wa, ẹ jẹ́ á ṣe báyìí. Wọ́n ti sọ pé kẹ́ ẹ tó sọ nǹkan kan, á lọ, á dé. Orin wo lẹ̀yin fẹ́ ká lọ wò nílé náà ká fi fẹsẹ̀ rajó, orin tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí?
Orin tí mo nífẹ̀ẹ́ sí ni orin bàbá wa Obey tó sọ pé, àsìkò láyé ẹ̀dá kan kò mọ̀la.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá lórí àpáta tí Kristu ni mo wà. Ogun ayé kan kò lè gbà mí lẹ́nu mọ́.
Èmi ti mọ̀
wípé tòlúwa láṣẹ. Koríko tí wù sórí àpáta. Lọ́lá Olúwa kó mọ́ wá délé. Kárẹ́rẹ́ ọjà jẹ́ kákéré oko délé. Ó ga.
Àlejò wa ní ká lọ wo Ebenezer Obey. Àyè àsìkò kan nìyẹn àbí?
Bẹ́ẹ̀ ni, àìmásìkò.
Ká fi ẹsẹ̀ rajó ńlé, tá a bá padà dé, ẹ gbọ́ wìnrìn wìnrìn lẹ́nu àlejò wa. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lórí ní àti bẹ̀rẹ̀ náà ni wọ́n ní àti kìnnì kan náà lèèyàn ti ń mọ dídùn ọbẹ̀ àbí báwo náà ṣe sọ.
A kì í gbókèrè mọ dídùn ọbẹ̀ ni máa ń sọ.
Torí láti ìgbà tá a ti débí lénìí la ti ń gbóòórùn kí ni
pé kíní kan ń sè ó ń ta sánsán.
Sánsán. Àlejò wa náà ní sánsán, sánsán, sánsán. Ẹ tún kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí. Ó yá, àti wá bọ́ sí ojú àgbagadè báyìí. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn aráalé, orúkọ yín.
Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ Ọmọ́ṣẹ́ tí gbogbo ayé mọ̀ sí Ẹ̀fà ọmọge bàtà. Èmi lọmọ wọn ní Oǹdó, èmi lọmọ wọn lóde Èrèlè, èmi lọmọ wọn ọmọ Ẹbísanmí, ọmọ Èrèlè ẹgùn gbowó tí o, ọmọ màrà ògbóògòdò àríjẹsẹ̀gbẹ́kẹ̀ ìjọba ọ̀lẹ́ ìlú obìnrin òjò gbá ló kù.
Ará oko wájà.
Ẹ èyí pọ̀.
Ọ̀gá lóńdó.
Nǹkan ju nǹkan lọ.
Nǹkan jùlọ. Ó jùlọ. Ó jùlọ. Ah, ah, Ẹ̀fà ọmọge bàtà. Ah, ah, ó dáa, ẹ mú sọ̀rọ̀. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Ẹ̀fà ọmọge bàtà máa ń ṣe? Gbogbo iṣẹ́ tẹ̀ máa ń ṣe pátápátá.
Kò sí iṣẹ́ tí mi ò kí ń ṣe. Mo máa ń lùlù. Mo máa ń báyọ̀ ṣerun.
Ẹ̀ ń dirun.
Mo máa ń dirun. Tailor náà nìyá mi, fashion designer, mo mọ aṣọ rán náà.
Ah, ah.
Dáadáa àbí díẹ̀ díẹ̀?
Ó di mẹ́ta.
Ẹ̀yin nìkan tán.
Díẹ̀ díẹ̀. Mo mọ̀ lù sè náà. A bá ní ká sèlù, ká tún lù ṣe.
Ṣe báwo?
Wọ́n máa ń
Ká ṣe ìlù pé a fẹ́ yọ ilé kúrò lórí ẹ̀, a fẹ́ fì mí lé lórí.
Ó di mẹ́rin.
Bẹ́ẹ̀ ni, àwọn iṣẹ́ tí mo mọ̀ ṣe ni.
Ah.
Mo mọ orin kan náà, mo máa ń kọrin.
Àti gbóhùn yín náà.
Mo máa ń compose.
Ah, ah. Ó di má ọ̀tọ̀ ní kéèyàn lè compose, ọ̀tọ̀ ní
Jáde wá, jáde wá, composer jáde wá. Ẹ lùlù sí. Jáde bọ̀, jáde bọ̀,
composer jáde bọ̀.
Ah, ọ̀gá nínú eléré, ọ̀gá nínú olórin, jáde wá fún wa lórin, bọ̀ wá fún wa lórin ayọ̀. Ẹ̀yin àwa ṣe bẹ́ẹ̀ ni ọ̀gá, ẹ̀yin ni composer, ẹ kàn pé ta ló ń pè mí o? Ee, àwa ló pè ẹ́ o. Ee, ta ló pè ẹ́ o?
Àwa ló pè ẹ́ o.
Ayọ̀ ọmọdé bàtà.
Àwa ló pè ẹ́ o.
Oya, composer, àwa ló pè ẹ́ o. Lórí ètò ìjíròrò òwúrọ̀.
Àwa ló pè ẹ́ o.
Ní Kaftan Television Yorùbá.
Àwa ló pè ẹ́ o.
Composer ò dá wa lóhùn.
Orin tí mo compose fúnra mi ni.
Okay.
Orí orí làbá bọ̀, àbá foríṣà sílẹ̀. Orí orí làbá bọ̀, orí mi ẹ má má jẹ́ kí n tàràkà láyé o.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dàá mi o, dákun jọ̀wọ́ ó máa sùn lọ. Orí mi ẹ má má jẹ́ kí n tàràkà kí n tó jẹun. Ẹlẹ́dàá mi o, dákun jọ̀wọ́ ó máa sùn lọ, nítorí orí àgbẹ̀ ajá fún àgbẹ̀, orí àlùkò ajá fún àlùkò, orí àgbẹ̀ ajá fún àgbẹ̀, orí àlùkò ajá. Orí mi dákun tètè gbére mi, gbére mi kò mí o, káráyé má pariwo, kí ni tèmi ti jẹ́.
Ee, orí mi dákun. Ah, oh, mo ti ń wọnú orin yẹn lọ.
Gbére mi kò mí o, káráyé má pariwo, kí ni tèmi ti jẹ́.
Orílẹ̀-èdè fi ń làbú láyé. Orí mi tètè gbé mi, gbé mi. Tàbí báwo lẹ ṣe ń kọ lọ? Ah, oh.
Tètè gbé mi débi ayọ̀ mi.
Ẹ náà ó ní nǹkan kan, ó ní response kan tó ń kọ sí.
Ó ní má ní má sọ pé báwo ni tèmi ṣe jẹ́.
Èmi kàn fi àjàsà sí ni.
Gbogbo ẹ ti wọnú ara wọn.
Ẹ̀fà ọmọge bàtà àbí tẹ̀tí wá bára yín nídìí iṣẹ́, ká bẹ̀rẹ̀ níbi iṣẹ́ bàtà, ṣe bí bàtà làwọn ilé?
Bẹ́ẹ̀ ni mà.
Gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Tẹ̀sí bára yín nídìí pé à ń lo bàtà, ó ti tó bí ọdún mélòó?
Nígbà máa kà ní méní méjì, ó ti lọ bí ọdún 7 báyìí.
Ọdún 7.
Seven.
Bẹ́ẹ̀ ni.
Bíi seven, bíi méje.
Tẹ́ ti mú lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, kí lẹ ṣe bára yín díẹ̀, kí ló sùn yín sí?
Ah, màá bẹ̀rẹ̀ láti ilé ìwé girama mi. Màá tí mo wà ní ilé ìwé girama, brigade mo máa ń ṣe. Àwọn tó máa ń lu drum Bẹ́ẹ̀ ni, òun ni mo máa ń ṣe.
Wọ́n gbé band set sọ́rùn.
Àmọ́ mo like ká máa kọrin ìbílẹ̀ nílùú mi, nílùú Ìkálẹ̀. Mo máa ń kọrin ìbílẹ̀ gan. Àmọ́ kò wá tí mo ṣe ń kọrin ìbílẹ̀ ní ilé ìwé mi, àwọn bàbá mi àti ìyá mi ò kì í sí níbẹ̀. Mo wá ní ọ̀rẹ́ bàbá mi kan tó máa ń wà ńbẹ̀, tó jẹ́ pé òun àti bàbá mi ó máa ń jọ ń ṣiṣẹ́ pọ̀. Tó bá ti délé, òun ni PTA chairman ni, wọ́n á máa ròyìn fún bàbá mi pé, "Ah, mo máa rọ́mọ yín o, tó yọ tó omi yọ lójú mi bó ṣe ń kọrin, ó wù mí kẹ́ wà ńbẹ̀."
Ah, ọmọ ẹ̀.
Lóhun ẹ̀ ń já lálálá.
Nígbà tó wá di ìgbà tí màá ṣe VS mi tí mo máa jáde, èmi tó yẹ kí n jókòó, Káwọn junior mi máa kọ orin ìdágbére fúnra mi náà. Mo tún lọ mú mic tí mo tún kọrin fúnra mi níbi tí orí mi wú dé. Ọ̀rẹ́ bàbá mi yẹn ṣáà wò mí. Ìgbà tó wá yá, ta wá ní holiday, làwọn kan wá látÈkó, wọ́n lọ látÈkó sí ìlú wa lọ́hùn ní Òkìtìpupa. Wọ́n wá ní àwọn nílò ẹni tó tiẹ̀ máa máa back up orin fún àwọn. Wọ́n bá tọ̀ mí wá.
Àwọn eléré ìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá tọ̀ mí wá sí ilé wa. Wọ́n ṣàwà bá bàbá mi ní mi ò lè fọmọ mi lẹ̀ kó lọ sékòó torí kò sí, kò léèyàn lÉkòó. Kó àti ẹ̀ léèyàn, àwọn ò lè fi ọmọ kékeré yìí lẹ̀ kó máa lọ sékòó. Mo ṣáà sọ pé, "Bàbá mi, ẹ jẹ́ kí n lọ. Tí n bá lọ, màá kéré oko délé." Wọ́n ṣáà fi mí lẹ̀, mo lọ. Ìgbà tí màá débẹ̀, ibẹ̀ ibi tí mò ń sọ yìí ni Àrà onílù onígàngán, ibẹ̀ ló ti kúrò, ìyẹn La Campagne Tropicana. Àwọn onílù oríṣiríṣi, ibẹ̀ ni wọ́n ti kúrò. Wọ́n wá ń ṣe backup lẹ́yìn obìnrin kan, ìyẹn ń lu bàtà, àmọ́ bàtà mẹ́ta lòun náà ń lù. Ìgbà tó wá yá tí mo rí pé èmi náà ní irú talent yìí, bàbá yẹn sọ pé, "Màá fún ẹ ní ìlù tiẹ̀ kí ìwọ náà máa lù." Ìgbà yẹn wọ́n gbé ìkòkò, ìkòkò táwọn Ìgbò máa ń lù báyìí, wọ́n á to mẹ́rin jọ báyìí, wọ́n á fi omi, wọ́n á fi tune ẹ̀, wọ́n á ní kí n máa lù dòrè mí. Wọ́n ní mo máa fi ń pòwe ńgbà yẹn, wọ́n máa ń pè mí ní afẹ́ oníkòkò ńgbà yẹn. Àmọ́ kò wù mí. Mo ní kò wù mí pé nǹkan tó sì wù mí kí n ṣe kò ń ṣe léyìí. Ìgbà tó yá, mo wá ní kí n kúkú kúrò ńbẹ̀. Ìgbà yẹn ni mo wá pàdé ẹni tí mò ń fẹ́, olólùfẹ́ mi. Ìyẹn náà ń lùlù.
Ó ga jù.
Ìlù náà ló ń lù.
It's length.
Love of my life.
Àwọn náà wá sọ fún mi pé mo wá ní mo fẹ́ kọ́ gángan. Wọ́n wá ní àwọn tó ń lu gángan ti pọ̀ jù, pé kí n lu bàtà. Mo wá ní okay, tí má tiẹ̀ máa lu bàtà, èló ni màá rà? Wọ́n bá ní kí n mú owó ní ọwọ́ ara mi, owó tó jẹ́ pé mo làágùn tí mo fi rí, kí n mú kí n lọ ra bàtà. Àmọ́ kí n má ra mẹ́ta o, mẹ́fà ni màá lu. Báwo ni màá ṣe lu mẹ́fà ẹ̀yìn gan-an? Báwo mo ṣe fẹ́ lu mẹ́fà? Wọ́n ní kí n má worry sẹ̀, mo máa lu mẹ́fà. Mo ṣe ní okay, kò sí wàhálà. Mo ṣe lọ ra bàtà wá nìyẹn o. Wọ́n ṣe fi okùn sí nìyẹn tó tò sí mi lẹ́sẹ̀, tó sí mi gbogbo àwọn ṣe ní, "À, bàbá yìí, báwo ni màá ṣe lu eléyìí?" Wọ́n ní kí n má worry, tí n bá ń ṣe rehearsal. Nígbà yẹn mo máa ń jí lóru, a máa ṣe rehearsal, màá máa try, màá máa bẹ̀rẹ̀ pé báwo ni dòre mí, báwo ni mo ṣe fẹ́ tune gbogbo eléyìí. Àmọ́ ìgbà tó wá yá, tó mọ́ mi lára tán, wọ́n ṣe ní àwọn máa fún mi ní orúkọ pé Ẹ̀fà, torí pé ìlù mẹ́fà ni mo tò mọ́ra, irun mẹ́fà náà ni màá máa ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe pè mí ní Ẹ̀fà ọmọge bàtà.
Ee, ó ga, ìtàn yẹn sì dùn.
Ó ga o. Ó dùn.
Ó ga. Ẹ ní sùúrù náà, ẹ jẹ́ àṣebàyẹ, ẹ má gé e kéré. Nígbà tí bàbá yín tán fi yín lẹ̀, tẹ̀ wá síkò, kẹ̀ wá ṣe backup lẹ́yìn àwọn kan, ìyẹn ti tó ọdún mélòó?
Mi ì lò ju ọdún kan lọ níbẹ̀ yẹn.
Ṣé wá padà sílé ni?
Ìgbà tí mo fẹ́ padà sílé ni mo lọ bá ẹni tí mo sọ pé mo fi ṣe ọkọ pé mo fẹ́ padà sílé. Ó dẹ̀ wù mí kí n mọ gángan kí n tó padà Wọ́n ṣe ní kí n má padà sílé, kí n dúró, kí n dúró lÉkòó yìí pé torí pé mo ní ohun orin ìbílẹ̀ yẹn, mo dẹ̀ tún ní talent láti tètè mọ nǹkan
Kẹ́ tó padà sílé. Èkó Èkó lówó wà.
Mọ nǹkan.
fast fast. Pé kí n má padà.
Àwọn ti rí potential nínú yín.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti rí, wọ́n tètè discover.
Ẹ má bínú o, ṣáwọn ni wọ́n tẹ̀lé yín wálé ni?
Bẹ́ẹ̀ ni.
Ah, ah, ẹ rí náà.
Mo sọ bẹ́ẹ̀ náà.
Ẹ gbòòsà wọn, ìgbà wo la máa ṣe fún wọn?
Ẹ jẹ́ àṣegbòsà wọn fún Ẹ má ti ṣègbòsà fún ẹ, dárúkọ wọn fún wa.
Ẹ yẹ jẹ́ àṣegbòsà wọn fún wọn.
Orúkọ wọn ni Kàbírù Àyàntọ́lá Ògúndèjì.
Ah, àyàn làwọn náà, torí mo sì fẹ́ béèrè ni.
Àyàn ni wọ́n. Pé báwo náà ṣe
Mr Ògúndèjì àbí Kàbírù Àyàntọ́lá.
Bẹ́ẹ̀ni.
Ó yá, gbòsà mélòó?
Ó yá, mẹ́ta.
Gbòsà mẹ́ta, ó yá.
Gbòsà, gbòsà, gbòsà.
Gbòsà you.
fún bàbá wa Kàbírù ní Àyàndélé nìyẹn.
Bọ́dà wa ni.
Ní tí wọ́n dúró ti sister Wọ́n lọ́jọ́ iwájú.
Wọ́n dúró dáadáa, wọ́n dúró tán. Bẹ́ẹ̀ni, kò wọ́pọ̀ nínú àwọn ọkùnrin tí wọ́n máa ń lè rí ọjọ́ iwájú tó dáa. Apá ò ní kún yín.
Wọ́n dẹ̀ máa dúró digbín.
Bẹ́ẹ̀ni, apá ò ní kún yín. Ọlọ́run máa máa ràn yín lọ́wọ́. Bọ́dà wa, ẹ túbọ̀ máa ṣe síwájú àti síwájú sí i, nítorí ẹ̀fà kò tí ì débì kankan.
Rárá o, ọ̀nà sì jìn.
Bẹ́ẹ̀ni, kò tí ì débì kankan.
Ọ̀nà sì jìn.
Ó sì ń lọ diaspora káàkiri.
Káàkiri.
Ó sì ń lọ UK, yóò lọ lu
Bàtà mẹ́fà.
mẹ́fà. Ó sì ń lọ Canada.
Ẹ sì jọ ń lọ ní lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti di mọ́níjà láti bẹ̀rẹ̀.
Ó sì ń lọ, Káàkiri. Yóò rántí pé àǹtí Ọlá náà sì sọ bẹ́ẹ̀ ní Àti Ayọ̀gbénu.
Àti Ayọ̀gbénu.
Wọ́n sì sọ bẹ́ẹ̀ ní ò jẹ́ rántí.
Àwọn people yìí náà tí wọ́n sọ bẹ́ẹ̀ o, tí wọ́n bá mi fi ẹnu àṣẹ pé o.
Tán sọ bẹ́ẹ̀ o. Ọlá ó rántí àwọn kan tó pè ẹ́ ní pé ńgbà táwọn kúrò lórí ètò yìí gbá wọn délùú ọba.
Bẹ́ẹ̀ni, wọ́n ní wọ́n pè àwọn láti ìlú ọba. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ò ní ṣe tiyín náà tì.
Àmín Èdùmàrè.
Láṣẹ Ọlọ́run. Gbogbo àwọn tó nílò yín lọ́nkán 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 tá a dárúkọ, Wọ́n ò rí yín, wọ́n ó sì get yín.
Lágbára Ọlọ́run. Àmín Èdùmàrè.
Ní ọjọ́ tí wọ́n bá pè yín, ẹ̀ ní fakọsí.
Lágbára Ọlọ́run. Àmín o, ẹ̀ ní sùn lọ. Network ò ní fail lórí fóònù yín.
Irọ́. Orúkọ wọn ò ní fakọsí ni. Ẹ wo, mi ò ráyè.
Orun kan náà nìyẹn.
Kò sí ṣó o. Ó kàn fẹ́ fakọsí ni o. Ó fẹ́ fi packaging gbé ni o. Ẹ̀hẹ́n, ó dáa.
Ẹ máa tètè mọ̀ pé kíní kan lọ́lọ́run fẹ́ mú jáde ní bíbá yìí o.
Láti bíbá yìí. Ó dáa. Ẹ̀fà, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí láti bí ọdún 7 sẹ́yìn tí ẹ ti wá ń lu ìlù professionally, tẹ ti ń lù, tẹ fi ń tajà, tẹ fi ń gbowó. Kí ni, bóyá kí n tiẹ̀ kọ́kọ́ sọ pé bóyá òde eré àkọ́kọ́ tó kọ́kọ́ lọ, báwo ni experience ibẹ̀ ṣe rí?
Òde eré àkọ́kọ́ tí màá kọ́kọ́ lọ, kí n tó sọ tòde eré àkọ́kọ́ yẹn, kí ó ku ọ̀la tí màá lọ sí òde eré àkọ́kọ́, èmi àti ọkọ mi à ń ṣe rehearsal nínú compound wa. Man kan wá kọjá, man yẹn kọjá, ó padà, bó ṣe rí mi pé mò ń lùlù yẹn, ó padà, ó wo inú wallet ẹ̀, kò sí owó. Ó wo inú àpò ẹ̀, kò sí owó. Ó bá gbé báàgì ẹ̀yìn ẹ̀ lẹ̀, ó tú gbogbo ẹ̀, ló bá rí ₦70. ₦70 yẹn sì wà ní abẹ́ bẹ́ẹ̀dì mi di èní mi iná. Ló bá fún mi, ó ṣàdúrà fún mi lọ́jọ́. Ó ní ta ló bí mi? Mo ní bàbá mi àti ìyá mi ò sí l'Ékòó. Wọ́n wà ló ní, ah, ò bá jẹ́ a lọ bá bàbá àti ìyá ẹ kó ṣàdúrà fún ẹ. Iṣẹ́ ló gbé dání yìí. Ó ṣàdúrà pẹ̀lú omijé lọ́jọ́ yẹn. ₦70 yẹn wà bọ́. Òde eré àkọ́kọ́ tí mo máa lọ, ah, ó ṣàjèjì lára mi díẹ̀. Díẹ̀ ni. Torí ibi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, mo máa ń face crowd. Mo máa ń face crowd dáadáa. Ibi tó dẹ̀ tóbi ni.
Ṣùgbọ́n ẹ̀yin kọ́ lẹ máa wà níwájú.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí wọ́n máa
Ìyàtọ̀ wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àti wọ́n máa kọ́kọ́ pè mí, birthday ni àti ẹ̀ lọ. Ìgbà tí wọ́n máa kọ́kọ́ pè mí, inú kọ́kọ́ run mi wá pé, "Eh, báwo ni màá ṣe ṣe báyìí?" N bá lọ bá ọkọ mi, ló bá ní, "Ní sùúrù, wàá ṣe. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilẹ̀ ò gbà.
Gbà.
Wàá ṣe, bó ṣe ń ṣe ní rehearsal náà ni kò ṣe ṣe. Má wo ojú anybody. Ṣáà máa wo orí àwọn èèyàn kó máa rẹ́rìn. Ṣáà máa wo orí wọn báyìí kó máa rẹ́rìn.
Máa wò wọ́n lọ lórí lọ́hùn.
Má worry. Mo ṣáà bọ́ sórí stage tí màá kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Mo kọ́kọ́ lù, mo kọ́kọ́ lù. Ìgbà tó yá, ojú ò tì mí mọ́, mi tí ẹ wo anybody. Máa tójú àti mú àti orí mi ìwò kankan mọ́. Mo ṣe carry on nìyẹn tí mo ṣe nǹkan tí màá ṣe.
Ìmísí bá wá.
Láti ìgbà yẹn títí di èní yìí báyìí sìn, kí ni àwọn ìyàtọ̀ tẹ́ ti wá rí? Ṣé Ẹ̀fà, kí ni orúkọ tó wà láàárín?
Ẹ̀fà ọmọge oníbàtà.
Ẹ̀fà ọmọge bàtà yẹn.
Ọmọge bàtà.
Ṣé ó ti yàtọ̀ sí ti ọdún keje ti ìgbà yẹn títí dé òní?
Ah, ó yàtọ̀ o.
Gan.
Torí nísìnyí tó bá máa pè mí sórí stage gan, pẹ̀lú akọ náà ni màá tún fi wọlé.
Ó ga jù.
Ẹ̀rù ò bà mí mọ́, kò tiẹ̀ sí nǹkan kan.
Kò ń ṣe akọ, confidence àbí?
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ mi ni mo ti mú ní iṣẹ́. Tí tailor bá máa ránṣọ, pẹ̀lú confidence ló máa fi gé. Tí hairdresser náà bá máa ṣe irun, pẹ̀lú confidence náà ló máa fi là pé, ah, bí mo ṣe máa cut ẹ̀ lélẹ̀. So ó ti mú mi lára, ó ti di omi àti ẹ̀jẹ̀ ara mi.
Ó dà, tẹ́ ẹ bá fẹ́ ṣe eré níta, ṣé ẹ máa ń kọrin mọ́ ni àbí ìlù nìkan lẹ máa ń lù?
Àwọn míì máa ní kí n wá, pé àwọn fẹ́ gbà mí like full, like 3 hours. Mo máa ń kọrin, mo máa ń kọ bí àwọn repertoire. A máa kọ repertoire mọ́ bí ká kọ hip hop wọnú jùjú wọnú gbogbo ẹ̀.
mọ́ kíní yìí.
Bẹ́ẹ̀ ni, tí n bá ti kọ́kọ́ lu eléyìí tán, like 1 hour, màá ṣẹ̀ wá bọ́ sínú orin, màá ṣẹ̀ wá máa kọ orin lójú kan náà. Àmọ́ ìgbà míì àwọn míì máa ní, a kò need ẹ like 10 minutes, kò kàn wá perform fún wa, kò dẹ̀ kọ ẹyọ kan nínú original song ẹ tí ò ń ṣe repertoire, so máa ń kọ bẹ́ẹ̀.
Ó ga o, ọ̀nà jẹ́ kan tún rèé o.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
tó unique.
Ẹ jẹ́ á ṣe báyìí. Ṣé ó ní performance yín kan tá a lè rí wò lórí YouTube? Ká lọ wò ná tá a bá padà dé.
Performance mi wà lórí Facebook, Ẹ̀fà Ọmọge.
Ṣé ó wà ní, ẹ lè fún wa? Ó dà, ẹ jẹ́ ká lọ wo ìkan lára àwọn iṣẹ́ tí Ẹ̀fà Ọmọge Bàtà tí ó ti ṣe sẹ́yìn ká fi fi ẹsẹ̀ rajó ńlé.
Tá bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Lórí ètò lénìí.
Ó ga.
Ó ga o.
Ah, ah, ó lọ́mọ rí.
Ó lọ́mọ rí. Ó ní kọ́fà. Ah, àwọn bàbá olókọ ó lọ́mọ rí ńgbà yẹn náà.
E get cover o. Anything wey e good o, e get cover.
Get Ó lọ́mọ rí o.
Ó lọ́mọ rí. Ṣé bàbá Délé Táíwò kọ́ ni àbí Délé Abíọ́dún?
Bóyá Délé Táíwò Ìkan nínú wọn.
Délé Abíọ́dún kọ́?
No.
Kò sí kankan bẹ́ẹ̀.
Bàbá wa kan ṣá.
Bàbá wa àgbà kan. Àmọ́ orúkọ.
Láàárín àwọn oníjùjú yẹn náà ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Either
YK Àjàó.
YK Àjàó.
Bàbá wa YK Àjàó.
Ẹ ṣé, ẹ ṣé tẹ́ ẹ rán wa létí. Ẹ̀fà ọmọge bàtà, ẹ kú kalẹ̀ lórí ètò, ẹ kú ribiribi. Níbi ọdún 7 sẹ́yìn tí ẹ ti ń lu bàtà yìí káàkiri, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé, bóyá bí àdojúkọ?
Àdojúkọ pọ̀ o. Téèyàn lè sọ ànídìí iṣẹ́ yìí. Èèyàn máa rí àdojúkọ.
Ẹ sọ díẹ̀.
Ah, àdojúkọ alákọ̀ọ́kọ́ tí mo rí, òun ni pé ìgbà tí màá kọ́kọ́ lu bàtà yìí, kò wú àwọn òbí mi lórí. Wọ́n ní alágbe Iṣẹ́ yìí.
ló ń lu bàtà. Ibi tán rí mọ́ ni.
Àmọ́ lẹ́ni mo lè fọwọ́ sọ̀yà pé ní gbogbo ìkálẹ̀ o, èmi sì ni ẹni tó máa kọ́kọ́ lu bàtà ní gbogbo ìkálẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀ náà pé bàtà ò fi bẹ́ẹ̀ kàn mọ́ ní Oǹdó nǹkan kan yẹn.
Bẹ́ẹ̀ ni, ìlú Ọ̀yọ́ náà ti máa ń lu bàtà. Àdojúkọ ẹlẹ́ẹ̀kejì ni pé, tá bá ń lọ síbi iṣẹ́, bóyá wọ́n pè wá pé ẹ wá ṣiṣẹ́ fún wa ń bi báyìí o, tá bá máa débẹ̀ báyìí, wọ́n á tún máa hùwà bí ẹni pé àwọn kan náà pè wá síbẹ̀. Tá bá ṣáà ní perform ni, a ní kẹ́ ní sùúrù.
Ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù, à ń bọ̀ ná. Ẹ ṣáà ṣe bí nǹkan tá à ń ṣe. Ah,
Ẹ tí ló kọ tó.
Kò sí wàhálà.
Àwọn olóko sì kọ́kọ́ fẹ́ kọrin.
Ó yá, ẹ jẹ́ á perform. A ní kẹ́ ní sùúrù sẹ́. Táwọn èèyàn bá ti fẹ́ wá lọ tán lórí àga náà ṣe máa ní, ó yá, ẹ fáwọn gé bàtà, ó yá, wá play, wá play. Àbí kán sọ fún wa pé tẹ́ bá ti dé event yẹn la máa fún yín lówó, in case ẹ lè gbowó lọ́wọ́ wa ká má rí yín. Tẹ́ bá dé event yẹn la máa fún yín lówó. Ká débẹ̀ ká ṣiṣẹ́ tán kán ní ẹ̀, àwọn máa transfer sí account ká má rówó.
Títí dọ̀la.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀ bẹ́ẹ̀.
Pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ.
Àdojúkọ yẹn pọ̀.
Ó dà.
Iṣẹ́ téèyàn ń ṣe jẹun.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ téèyàn ń ṣe jẹun. Àwọn èèyàn wa, kọ́lọ́n kó máa ṣàánú wa ni. Bí àdojúkọ ṣe pọ̀, ẹ ká má gbàgbé ìwúrí náà lẹ́ẹ̀kọ̀kan. Ṣé ẹ lè sọ ìwúrí kan tàbí méjì náà fún wa ká tó kúrò lápá bíbẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni o.
Mo máa ń sọ ní gbogbo ìgbà. Ìwúrí tí mo rí nídìí iṣẹ́ yìí, mo lọ sí birthday ìyá kan. Ìyá yẹn wọ́n base sí UK, but wọ́n kàn wálé ní Èkó yìí, wọ́n wá ṣe birthday. Ní birthday yẹn, wọ́n kàn ní kí èmi àtàwọn ọmọ band mi bíi mẹ́rin ká kàn wá, ká jókòó, ká kàn máa play, ká má tiẹ̀ pariwo.
Ẹ má tiẹ̀ kọrin.
Tá bá ti pariwo, àwọn máa lé wa síta.
Kẹ má sọ̀rọ̀.
Ká kàn rọra
Kẹ má dùn. Kẹ́kọ̀ọ́ ṣáà máa ṣe pákóló pákóló.
Bàtà ẹ̀ kó ṣáà máa Ah, kábíyèsí Ọlọ́run.
Kó ṣáà máa dún díẹ̀ díẹ̀ nínú pálọ̀. A bá débẹ̀, wọ́n sanwó fún wa, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀. A bá débẹ̀ la bá ń play, à ń play, à ń play. Ó ti fẹ́ẹ̀ fẹ́ sú wa gan. Àwọn èèyàn tó ṣà wà ń bẹ̀, àwọn èèyàn jànkànjànkàn ló ṣà wà ń bẹ̀. A ṣà wò, àwọn tó jókòó, ṣé wọ́n ò ní dìde náwó ni?
Kán tí ẹ̀ náwó.
Ṣé wọ́n ò ní dìde náwó ni?
Kán yẹ wa sí.
Ìgbà tó wá yá, lẹ́nìkan bá dáhùn, ẹ jẹ́ kí a ti ẹ̀ gbọ́ ọmọ yìí náà, ẹ jẹ́ kó play sókè náà ká gbọ́. Nígbà tí màá play, ó ju pé kí n lọ sínú hall ńlá, kí n lọ play lọ. Nígbà tó wá yá, náà bá ní àwọn ní guest ńlá kan pé ó ń wọlé bọ̀, yẹn wá jẹ́ ìyàwó Governor Senator Amosun ti ìlú Ògùn.
Ogun State.
Wọ́n bá wọlé, a ṣáà kí wọn, a fi ìlù kí wọ́n wọlé. Ìgbà tí wọ́n máa lọ, náà bá gbé polybag kan fún ìyá yẹn pé à, kán gbà ọ̀kan bá mi, kán bá wọn gbé fún ọmọ tó ń lu bàtà yìí o.
Fáwọn oníbàtà.
Ìgbà tí ìyá yẹn wá pè mí ní wá, ẹ̀fà, wọ́n ní kí n gbé gift kékeré yìí fún ẹ gbà. Nàkú lọ manage ẹ, máa ní gift kékeré. Àti ẹ̀mọ̀ kan fún wa bóyá chain náà ti ẹ̀ fi síbẹ̀ àbí fóònù náà fi síbẹ̀ àti ẹ̀mọ̀ torí èmi ò tiẹ̀ tí ì ṣí polybag náà gbé fún wa. Nígbà tí mo máa lọ sọ́dọ̀ ọkọ mi, mo ní à, wọ́n máa ní wọ́n gbé gift kékeré fún mi, ẹ tí ẹ gbà, ẹ wọ, jẹ́ kí n máa play lọ.
Àmọ́ bóyá bóyá mọ́ọ̀gì ló wà ńbẹ̀.
Nígbà tó máa fọwọ́ tọ́ mi pé kí n wẹ̀ yín, ṣé mi ìwo nǹkan tó gbé fún mi ni? Nígbà tí màá wò jẹ́ 500, 200,000. Wà ní, ah!
Káì káì.
Ee, èmi ò mọ̀.
Àgbà ó yí, ọmọge bàtà kàn bẹ̀rẹ̀ orin padà ni pé ó yí bíríbírí ó kàn mí o.
Oore
Olówó ó ní ohun orin yẹn change.
Ó máa ṣe é jì.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Tó bá jẹ́ mi náà kọ́.
Àwọn inspiration wa máa wá.
Bàdé tí wọ́n bọ̀ tí wọ́n ti rò pé ọmọ olórin ńlá kan làwọn máa bá ń bẹ̀ tó máa máa kọrin. Wọ́n á rò pé wo já rán.
Òun náà ló ní jáde.
Ministry eléyìí náà lọ́wọ́.
Olóhùn yìí, ó tún sọ pé ohun yẹn change.
Ó sì tún sọ gan báyìí. Ó sì lè ti tó bí ọdún mélòó kan sẹ́yìn.
Ó ti lọ bí ọdún 5.
Ah, ohun yẹn change.
Ṣùgbọ́n òun yẹn sì ń ṣe Bẹ́ẹ̀ ni.
Ah, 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 ah. Àbó orí bá yá kinní kan ní orí á yá tọkùn.
Bẹ́ẹ̀ ni, gbégún ẹni bá jóore inú orí á yá atọ́kùn. Ó dáa, ó ti ń dáa, kò ní dáa mọ́. Ọlọ́run ò ní kọ̀ díẹ̀ sí i. Ó yá, ọmọ gbé bàtà wà níbí, ìbéèrè wo ló fẹ́ bí ká tó tẹ̀síwájú?
Ẹ máa ṣeun, ẹ kú iṣẹ́ látàárọ̀, ẹ kú ohun. Ah, nígbà tẹ́ ti wá bẹ̀rẹ̀, tẹ́ ti yan iṣẹ́ yìí láàyò báyìí, tó ti jẹ́ pé ẹ sọ pé ọkọ yín náà iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn. Ẹ wá ní pé àwọn òbí yín wọ́n fárígá.
Bẹ́ẹ̀ ni o.
Nígbà tó bẹ̀rẹ̀.
Nígbà tẹ́ bẹ̀rẹ̀. Àkọ́kọ́ béèrè tí mo fẹ́ béèrè ni pé nísìnyí ńkọ́, ṣé wọ́n sì ń fárígá náà àbí wọ́n ò tí ì fi taratara gbà fún yín?
Nísìnyí Wọ́n ti ń fara mọ́ torí wọn ò ní choice. Wọ́n ní kí n lọ ṣe nurse, kí n padà sí school. Even gan mo gba scholarship ní Ọ̀fà College of Education. Mo wá bọ́ sásìkò tí pandemic wà. Gbà yẹn, so mo ò lè lọ lásìkò yẹn. Wọ́n ní kí n padà sí school, mo ní ẹ wò bàbá mi, nǹkan tán fún mi ní school yìí, tí bá ní kí n ṣe padà tún lọ máa ṣe chemistry and Chemistry laboratory.
Wọ́n gbọ́dọ̀ wá ni o.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀ lọ́pọlọ yẹn mọ́ ju bàtà yìí lọ.
Ṣe àbí tẹ́ bá ní bóyá kí n padà sí school of art àbí kí n padà sí performing arts.
Àbí art,
Mo lè padà lọ ṣe WAEC, kí n wá padà sí performing arts, àmọ́ kí n padà sí science yìí, ah, Kò jọ o.
Kò ṣeé ṣe.
Wọ́n ṣàṣì ń bá mi fà pé ókè, tí n bá tiẹ̀ máa ṣiṣẹ́ yìí, tí n bá fẹ́ mú orí àwọn wú, kí n padà sí
Ẹ lọ ṣe performing art, ó ṣe pàtàkì.
Wọ́n rí yẹn sọ. Kẹ́ gba degree lọ.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ní ọdún yìí mo máa wọ school.
Ah, Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Máa dẹ̀ máa ṣe performing arts náà ni màá lọ fún. Kí ṣáà rí result university pé
Kò ní dí yín lọ́wọ́.
Kí n gbà dá ohun tó ń ṣe àwọn bàbá gangan nìyẹn o.
result wà lọ́wọ́ ẹ̀
Ohun tó ń fẹ́ nìyẹn.
Ohun tó ń tán fẹ́ nìyẹn.
Tó fẹ́ nìyẹn.
So inú wọn ti ń dùn sí, inú wọn ti ń dùn sí torí ní Ondo báyìí, Star Times ní Ìkálẹ̀, Star Times ló pọ̀ jù. Wọ́n dẹ̀ máa ń rí mi lórí amóhùnmáwòrán, tẹlifíṣàn tó jẹ́ pé ó pọ̀, so wọ́n á lọ bá wọn, "Ah, bàbá alágbájá,
Àwọn àwọn
Àárọ̀ ọmọ ẹ."
Báyìí inú wa máa gbé, "Eh, ọmọ mi èwo ah, ọmọ ẹ méjì, ó ṣe ọmọ ẹ pé méjì tó ń lùlù ni, ọmọ ẹ tó ń lùlù ni," orí wọn á máa wú. So wọ́n ti ń fara mọ́.
Ìyá. Àdúpẹ́ fọlọ́.
Olúwa
Ẹ ó dáa, láàárín ọdún 3, 5 sígbà tá a wà yìí, kí ni àfojúsùn yín? Níbo lẹ rò pé iṣẹ́ yìí ti lè gbé yín dé? Ibo lẹ rò pé ẹ ti lè wà? Àwọn nǹkan wo lẹ rò pé ẹ ti lè gbé ṣe? Rebranding.
Ọ̀rọ̀ ńlá nìyẹn o. Láàárín ọdún 3 sígbà tá a wà yìí, láṣẹ Ọlọ́run, láṣẹ Ọlọ́run o, kí album mi bíi méjì mẹ́ta ó ti wà ń
Kò ti wà ń tà.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ nìṣó síwájú. Ẹ jẹ́ àṣẹ báyìí kó tẹ̀ tó di pé a tún máa sọ̀rọ̀ míì. Ó yá, a fẹ́ gbọ́ repertoire. Ẹ jẹ́ a tún gbọ́ repertoire díẹ̀.
Ẹ jẹ́ a gbọ́ repertoire. Repertoire.
Ó yá.
A fẹ́ lọ sí club Báyìí, fàájì la wà lẹ́nu.
Fàájì la wà. Ẹni sẹlẹ́nsẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń kọ repertoire yẹn.
Ó ga.
Ìyẹn la fẹ́ gbọ́ báyìí.
La fẹ́.
Ẹ̀sùn biribiri kábò mi o.
Iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ, ẹ̀yìn ṣálọ́lọ́kọ̀ ìwà mi lọ.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ ẹ́ o. Ẹ̀sùn biribiri kábò mi o.
Iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ, ẹ̀yìn ṣálọ́lọ́kọ̀ ìwà mi lọ.
Mi ò mọ̀,
Mi ò mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, yé o, mo ti mọ̀.
Mo ti mọ̀ ni o.
Pẹ́pẹ́yẹ òun bá ń tu.
Ee, orí wọn kò rẹ́yìn pọ̀mọ́.
Pẹ́pẹ́yẹ orú bá ń turu.
Òbí wọn kò rẹ́yìn pọ̀mọ́. Pẹ́pẹ́yẹ rí jẹ́, pẹ́pẹ́yẹ rí mú.
Ó mú o.
Pẹ́pẹ́yẹ rí sùn, tó bá dọjọ́ alẹ́, pẹ́pẹ́yẹ kì í sùn rárá.
Kí n padà sílùú Èkó. Èkó àkété.
Ee, ilé ọ̀gbọ́n. Eva.
Èkó àkété.
Ah, ilé ọ̀gbọ́n. Ee, a ó dẹ́dẹ́ kó máa máa dá. Èkó àròmísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Àrò.
Jẹ́ àrò dẹ́dẹ́ kó máa máa dá.
Gbẹ.
Ẹ̀fà ló ní èyí mi pé mi sọ.
Ehu mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé Èkó àkété ilé ọgbọ́n. Ébà tó bá dúró kò ṣọ́ra oníyàngí. Èkó gbàgẹ̀rẹ̀, Èkó gbàgẹ̀rẹ̀, Èkó gbàgẹ̀rẹ̀ rárá o. Ó ga. Ah,
Ah, ah, ṣé ń gbádùn wa nílé?
Kò ẹ̀fà òde sọ o. Bá àti ẹ̀ ní ká ṣàánú ẹ létí ẹ̀ mọ̀.
Àbí?
A fi password lé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àwọn aráalé gan ti ń lẹ̀ mọ́ orí tẹ́lì wọn báyìí.
Well done, Well done, well done.
Wọ́n ti ń lẹ̀ mọ́ orí tẹ́lì wọn, wọ́n lẹ̀ mọ́ orí kàlàmíṣàn wọn pé ẹ ẹ̀fà, tí ìyá mi bá fẹ́ ṣe kínní, máa pe ọmọ yẹn o.
ọjọ́ ìbí. Ẹ òun ló máa wá.
Máa pe ọmọ yẹn, máa pe ẹ kò ṣe takuntakun, kò ṣe takuntakun. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín Èdùmàrè. Àmín.
Ẹni ẹ̀ ń dirun, ẹ̀ ń ránṣọ, ṣé ẹ̀ ń fi àwọn yẹn náà jẹun?
Mo máa ń ránṣọ síra mi lọ́rùn ni, mi ò fi jẹun o. Máa rán síra mi.
Ẹ̀yin lẹ rán lè báyìí.
Bẹ́ẹ̀ ni, máa ránṣọ, mo máa ń costume ara mi.
Ọlọ́run bless ọmọbìnrin yìí o.
Jẹun.
Bẹ́ẹ̀ ni.
Irun dídì yẹn náà, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá wá tó jẹ́ láì ẹ̀ mo máa ṣe.
Sáyé tí ẹ máa wà gan. Àbẹ́yìn lẹ ṣe léyìí síra yín lórí?
Rárá o.
Torí àwọn èèyàn kan wà máa ń ṣerun síra wọn lórí.
Bẹ́ẹ̀ni. Ẹ tó bá wá, ẹ máa ṣe. Ó dà. Kí wà ní ẹ jẹ́ ń bèrè léyìí? Ìyàwó lẹ́yìn àtọkọ yín jọ ń ṣe, nítorí pé à ń gbọ́ ẹ̀fà ọmọge bàtà. Ṣùgbọ́n a ṣe bẹ́ẹ̀ gbọ́ orúkọ tiwọn, tó sì jẹ́ pé ilé iṣẹ́ kan náà lẹ́jọ́ ń ṣe. Ṣé ẹjọ́ máa ń jáde àbí àwọn ń ṣe tiwọn lọ́tọ̀, ẹ̀yin náà ń ṣe tiyín lọ́tọ̀?
Lẹ́jọ́ ń ṣe.
Rárá o, àwọn ò lè ṣe tiwọn lọ́tọ̀ o. Àwọn náà kọ́ mi, wọ́n dẹ̀ gbọ́dọ̀ dúró tì mí ní. Àjọ máa ń jáde gbogbo bí tí ń bá ń lọ báyìí, wọ́n gbọ́dọ̀ wà ń bẹ̀ ni. Kí n máa lọ fún interview báyìí, wọ́n á wà ń bẹ̀. Kò sí nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n máa wà ń bẹ̀ pẹ̀lú mi ni. Àjọ ń jáde ní. Àwọn náà máa ń kọ́ mi gbogbo nǹkan tẹ́ bá rí pé àrà tẹ́ bá rí pé mo máa ń dá ní gbogbo ibi tẹ́ bá ti rí mi, àtìlẹ́yìn ọkọ mi.
Ó pọ̀.
Ṣó túmọ̀ sí pé tẹ̀yin bá ń lu omele bàtà, àwọn máa máa lu gángan?
Bẹ́ẹ̀ni, tẹ́mi bá ti ń lu omele, Àwọn lu gángan.
Gángan.
Àwọn náà mọ bí gbogbo kágbá onílù mi gan kò lè mọ nǹkan tí mò ń ṣe. Àwọn náà compose gbogbo ẹ̀, àwọn náà fi gbogbo ẹ̀ sí àti magí àti àwọn náà fi sí.
Àtàtà.
Tó fi ń ta súẹ́súẹ́.
Tó fi ń dín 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 dín.
Àsèmọ̀ òyò aláta súẹ́súẹ́.
Ó dà bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé ẹ̀yin àti wọn náà lè jọ ń
Ọ̀rọ̀ wọn yíyíra yín.
Bẹ́ẹ̀ ni, ẹjọ́ ń ṣe, nítorí mo ṣáà gbọ́ àyàn kìíní kan lẹ́ẹ̀kan, Àyàntọ́lá, ẹ̀hẹ́n.
Àyàntọ́lá.
Mo dẹ̀ pa, ṣé Àyàntọ́lá ń lùlù tiẹ̀ ni?
Lọ́tọ̀ ni tí ọmọge ẹ̀fà náà lu tiẹ̀ lọ́tọ̀.
ṣé Ẹ̀fà.
Lọ́rọ̀ kan ṣá dàbíi pé Àyàntọ́lá ọkọ wọn ni mánéjà wọn.
Àwọn ni mánéjà, àwọn ni, àwọn tún ni CEO.
CEO ni, bẹ́ẹ̀ ni.
Àwọn ni MD.
Ah, managing director.
MD, managing Ó dà, ẹja ṣe báyìí. Kí wà ní àwọn àdojúkọ tẹ́ ti bá pàdé láàárín pé ẹ̀yin àti ọkọ yín jọ ń ṣiṣẹ́, ẹ jọ ń da owó pọ̀? Ṣé ẹ ti ní ìrírí kan?
Àdójúkọ náà pọ̀ náà.
Láàrin yẹn ni o.
Pé a máa ń da owó pọ̀. Ah, àdójúkọ pọ̀, àmọ́ ìgbà míì tó bá ní nǹkan tó fẹ́ fowó ṣe sínú ilé tó bá wà important, èmi máa ń dà á sí fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ mi náà lówó, èmi náà, èmi gan mo ní nǹkan tí mo fẹ́ fowó ṣe. Ah, ẹ fa òde, jẹ́ ká fowó ṣe kínní fún àǹfààní àwọn méjèèjì.
Yàrá tẹlifíṣàn.
Ẹ wo, ẹ má worry, tí a bá ti lọ síbi iṣẹ́ mi, a máa yọ owó yẹn.
Ààyò owó yẹn.
Èmi gan mo ní nǹkan tèmi náà fẹ́ rà sára mi. Ok, owó school ọmọ nǹkan, a máa san owó school ọmọ o, ìyẹn wá important, àjọ máa san náà ni. Àmọ́ nǹkan tí mo sì fẹ́ rà yìí, ó sì ṣe kókó, so mo máa ń dà sí rough fún wọn nígbà
Kẹ́ lè rí gbà jáde, obìnrin.
Àbí o, nítorí mo nílò láti bẹ̀rẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́màá ní àwọn àtọkọ àwọn ò lè jọ ṣiṣẹ́ kan náà o, a lè jọ dowó pọ̀ o, kí kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Àwọn ò lè jọ
Ẹ kú iṣẹ́, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á máa ti ìgbéyàwó yín
Ó jẹ́ pé ó jẹ yín lọ́wọ́ nìyẹn, á dẹ̀ jẹ yín lọ́wọ́ délẹ̀ lágbára Ọlọ́run.
sílẹ̀. Ìgbéyàwó yín ti wá tọdún mélòó, yín àtọkọ yín?
Kò tí ju ọdún 6 lọ báyìí.
Kíákíá náà mú bọ̀dá yẹn, wọ́n fast pa.
Mo rò bí wọ́n fẹ́ sọ pé ọdún 2. Ah, ah, 6 lọ́hùn.
Bẹ́ẹ̀ ṣe dé náà ṣe sáré gan yín mú pé wọ́n ò ní
Ó lè lọ. Kò síbi tó lọ.
Jẹ́ ẹrẹ́lé náà fi ṣe fast fast.
Daddy mi retí ọmọ.
Ah, ah.
Má rí mi ò lè
Baby, ah ah, ìyá mi retí ọmọ, you know I love you, Ọmọge wa, ọmọge ẹ̀fà Èmi ni brand mi leléyìí, èmi ni mo ní.
Ọmọge wá fẹ́ mi. wá fẹ́ mi. Ẹni ẹlẹ́ni tó sí tó rí potential, tó optimize potential, káwọn angry lion kan má tí tètè dé láti ibì kan.
Ó yà hàn. Ọmọ Mo gbé fún yín, mo gbé mo gbé fún yín, mo gbé fún yín, ẹ ṣáàpù.
Ó dáa, ó dáa. Ẹ Ẹ̀fà, ẹ bá mi gba àwọn, bóyá àwọn irú àwọn ọ̀dọ́mọdé, àwọn omidan bíi tìyín báyìí, táwọn náà ní talent, tí wọ́n sì ń wo ẹ̀yin báyìí lọ́ọ̀kan. Nípa àwa náà fẹ́ dàbí Ẹ̀fà lọ́jọ́ kan, kìnì kan kìnì kan. Ẹ bá mi gbà wọ́n lámọ̀ràn kékeré kan.
Ìmọ̀ràn tí màá gba ẹ̀yin ọ̀dọ́, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́ obìnrin, ìmọ̀ràn tí màá gbà yín ni pé kò ń ṣe ká máa tẹ̀lé ọkùnrin káàkiri nìkan ni owó wà nínú ẹ̀. Dẹ̀ ń ṣe pé ká máa ṣìṣe kúṣe ẹ̀, mo fẹ́ ra aṣọ, mo fẹ́ aṣọ yìí, mo gbúdọ̀ rà ṣe, aṣọ yìí ló wà níta, owó kọ́ ni o. Yorùbá láṣà, Yorùbá ní ìṣe. Ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀. Bí mo gbogbo ìgbà mo máa ń sọ pé ara yá wa ara onígangan, mo máa ń gbé fún wọn ni. Gbogbo ìgbà mo máa ń sọ, kò sí ìgbà tí wọ́n bá wà lórí stage tó máa fẹ́ perform, wọ́n ń ṣíra lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kò sí rọ́bẹ̀.
Torí ẹ̀mí gan mi ń ṣíra lẹ̀. Kí la fẹ́ ṣíra lẹ̀ fún? Kí ló wà nínú ṣíṣíra lẹ̀? So ìmọ̀ràn tí màá gbà yín ni pé ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká sowọ́pọ̀, ká gbé àṣà àti ìṣe yìí lárugẹ. Even àwọn Indian, àwọn Brazil, wọ́n ti ń wá, wọ́n ti wá ń kọ́ àṣà àti ìṣe yìí, wọ́n ti wá ń kọ́ lù. Àwọn òyìnbó tó ń lùlù gan, wọ́n ti pọ̀ jaburata gan sí.
Dáadáa.
So àwa ta ní nǹkan wa, kí ló dé ta wá fi ọwọ́ yẹpẹrẹ mú, ta wá gbé lẹ̀, tí àwọn kan kàn wá láti òkè òkun tó wá
N tá a bá ní ìjọ wa lójú.
Bẹ́ẹ̀ni.
A máa ní a fẹ́ kọ hip hop. Hip hop náà, téèyàn bá lùlù mọ́, Rántí tẹ́ni mo wo fídíò ẹ̀ kan online, ó gbé bàtà báyìí sẹ́sẹ̀ nínú studio, ó dẹ̀ ń kọrin yẹn.
Ó ń bá a lọ.
Tẹ́ni tó ń kọ hip hop, òun náà ti rí i pé àṣà àti ìṣe ti ń jáwó, torí ẹ̀ náà lòun ṣe ń ṣe.
Hip hop.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbárùkù ti àṣà àti ìṣe yìí, ẹ jẹ́ á gbárùkù tí ká jọ gbé lárugẹ, kó lè yẹ wá, kó lè yẹ ilẹ̀ Yorùbá lápapọ̀.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ ni yóò sì yẹ wá, kò sí ní yẹ̀ lẹ̀.
Àmì àṣẹ Èdùmàrè.
Láṣẹ Ọlọ́run ọba. Ẹ̀fà, ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun. Wípé àwa tẹ̀ pé yín wá sórí Kaftan Television Yorùbá, ẹ̀dẹ̀ jẹ́ wa. Ẹ ṣé, àdúpẹ́. Òkè òkè báyìí náà lẹyẹ ń fọhùn.
Láṣẹ Èdùmàrè.
Òkè náà lẹ máa fọhùn.
Láṣẹ Èdùmàrè.
Àwọn aráalé sì ń wò yín, àwọn kan sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tó ń fẹ́ bá yín sọ. Ẹ bá mi pe àwọn social media handles yín fún wọn, ibi tí wọ́n lè ti bá yín pàdé lórí Facebook, lórí Instagram, lórí YouTube, lórí Twitter, TikTok àti gbogbo ẹ̀.
Facebook page mi, Ẹ̀fà Oníbàtà, Ẹ̀fà Oníbàtà. Ìyẹn Ọọ̀ni of Ifẹ̀ yẹn, bàbá wa kábíyèsí, àwọn náà fún mi lórúkọ yẹn pé ọmọge kẹ̀, ṣé ò ní dàgbà mọ́ ni? Wọ́n wá fún mi ní Ẹ̀fà Oníbàtà. Ìyẹn ní Facebook page mi. Lórí Facebook gangan, Ẹ̀fà Ọmọge Bàtà lórí Facebook, lórí Instagram, @EffaOmogeBàtà.
Ó dáa, gbogbo ibi tẹ́ ẹ máa ti bá Ẹ̀fà Ọmọge Bàtà pàdé, ó ti ṣàlàyé fún wa. Tẹ́yin bá ṣì ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá wọn sọ. Ẹ̀fà Ọmọge Bàtà, ẹ máa ronú sí ìdárayá kékeré tí ẹ máa fi dá wa lára yá, tá a máa fi parí ètò yìí pátápátá lọ́jọ́ tèmi fún bí ìṣẹ́jú kan sí ìṣẹ́jú kan àbọ̀ náà ni ẹ máa ronú sí kalẹ̀.
Ah, jẹ́ n jókòó dáadáa torí a máa jó.
Èkejì mi, ó yá, àsìkò wa ti sáré.
Ṣe ló dàbí pé ká má kàṣẹ́ ètò ńlẹ̀.
Abẹ́ ẹ̀ rí nǹkan.
Ẹ mo sì ti wọ bàtà ajó mi báyìí.
Bẹ́ẹ̀ ni, o ti gbé bàtà ajó ẹ, o ti gbọ́wọ́ jó gẹ́ngẹ́.
Mo máa jó gẹ́ngẹ́.
Ẹ ó yá, dágbére, dágbére kíákíá.
Ká máa jó. Tó ká máa fèyí ṣèlọ lọ́jọ́ tòní, ẹ̀yin náà ti rí, ẹ ti rójú ilẹ̀, ẹ ti wẹnu ilẹ̀, ẹ ti rẹ́nu ọkọ́. Kò sọmọ tí ò lè ṣoríire, kò sọmọ tí ò lè pọ́lá wálé, kò sọmọ tí ò lè pòkìkí ẹbí. Bákan náà, kò dẹ̀ sí ìmọ̀ kan tí ó ṣe é fọwọ́ tì sẹ́yìn tó gbé irú ẹ̀ ní ti Ẹ̀fà Ọmọge Bàtà wa.
Tó lè tó gbé, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà fẹ́ kàn sí wa ní ilé iṣẹ́ wa. Àrà kan wà lọ́wọ́ yín tẹ̀ ń dá lábẹ́nú tẹ́ fẹ́ gbà sí gbangba, ẹ máa bọ̀, ẹ bá wa pàdé lórí gbogbo ẹ̀rọ alátagbà wa. A jẹ́ sì lè kàn sí èmi náà lórí ẹ̀rọ alátagbà Instagram @ayọ̀ngbénu_alága lórí Instagram àti TikTok. Ẹ máa bá èmi pàdé níbẹ̀. Yétúndé Adéyẹmọ lórúkọ tí Mary Àtayọ̀ báyìí la fi máa pàdé lówùúrọ̀ ọ̀la nígbà tí Ọlá Ọ̀nàbàjọ máa kásẹ̀ tó ń lẹ̀ fún wa lọ́jọ́ tóní.
Ẹ ṣeun ẹ gbogbo yín tẹ́ ẹ bá wa ṣètò tèmi, gbogbo yín là kí a lólódì ẹnì kọ̀ọ̀kan bí tí ń wò kéré mọ́. Ẹ bẹ́ẹ̀ dẹ̀ rèé, Yorùbá máa ń sọ̀rọ̀ kan, Wọ́n ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfà fún kọ́.
Bẹ́ẹ̀ ni o, Jẹ́ kó gbà.
ìyẹn ò jẹ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣẹ́jú sí wa nínú ilé agodo pé àsìkò wa ó ti ń sáré. Inú mi dùn pé ẹ̀yin náà tún rí ẹyọ kan tàbí méjì gbámú nínú gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ látàtàárọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí, a tún ti dá yín lára yá náà lọ́nà kan tàbí èkejì. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀olúwa Ṣọlá fún mi, Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ Kaftan Television Yorùbá lè ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ fi gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá a máa fún yín ní èsì tó dáa. Kó tó wá di pé èmi àti èkejì mi àti Ẹ̀fà a máa sọ pé eré àtayọ̀ látún pàdé, Ẹ̀fà máa dá wa lára yá fún bí ìṣẹ́jú kan ká fi máa ṣe pé ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ẹ̀fọ́ yọ, wọ́n ṣe bóṣù ló yọ.
Ẹ̀fọ́ yọ, wọ́n ṣe bóṣù ló yọ.
Àṣẹ̀ṣẹ̀ lé oṣù.
Abara títí. Ẹ̀fọ́ yọ, wọ́n ṣe bóṣù ló yọ.
A personalize ẹ̀. Ọláyọ̀, wọ́n ṣe bóṣù ló ó jẹ́ kọ́ tiẹ̀.
Ayọ̀ ń gbénú yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Àṣẹ̀ṣẹ̀ lé oṣù. Abara títí. Àwa yọ̀, wọ́n ṣe bóṣù ló yọ.
Ẹ wò wá, ẹ tún wá wò. Ẹ wò wá, ẹ tún wá wò.
Àwa kì í ṣọmọ kọ́mọ tí ìdálérú.
Ẹ wò wá, ẹ tún wá wò. Ẹ wò wá, ẹ tún wá wò. Ẹ wò wá, ẹ tún wá wò. Àwa kì í ṣọmọ kọ́mọ tí Ẹ wò wá, ẹ tún wá wò.
ìbàlẹ̀ jẹ́. Níṣẹ́ ẹlẹ́ wa, ẹni kò ṣiṣẹ́
á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè.
Ení bí ení, èjì bí èjì bí èjì, èjì bí èjì bí èjì, ẹ̀ta wùtàgbá, ẹ̀ta wùtàgbá, wùtàgbá, ẹ̀rí wọ̀rọ̀kọ̀, ẹ̀rí wọ̀rọ̀kọ̀, wọ̀rọ̀kọ̀, àrùn gbogbo, ẹ̀fà tí ele.
Ẹ ṣeun.
Ó ga, ó ga, ó ga.
Ó ga, ẹ jájọ máa juwọ́, ẹ kú iṣẹ́, ẹ juwọ́ sáwọn aráalé.
Bàbá yóò dàbọ̀ o.
Ọláyọ̀ láti pàdé.
Ẹ ṣé o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò. Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.